Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Bẹ́ẹ̀ bàbá àti ẹ̀gún mọ́tò ó ní ẹni tí ò bá ti ṣiṣẹ́. First Thessalonians 4 láti verse 18 lọ, ó ní ẹ má ṣe panú ẹ̀mí, ẹ má ṣe kẹ́gàn ìsọtẹ́lẹ̀. Ó ní ẹni tí ò bá ti fẹ́ ṣe ṣe kó má jẹun. Then Proverbs, ẹ̀wọ̀n yìí, Proverbs 6:1 to 10, ó ní tọ́ ẹ̀rù lọ, ìwọ ọ̀lẹ tí ó máa ń kó ẹrù ẹ̀ pamọ́ nígbà ẹ̀rù tó máa jẹ nígbà òjò.
Ẹ̀rù.
Ta ló ti bá èèrà níbi tí mọ́tò ti parí? Kò possible. Àwa la ń careless, àwa la ń careless. Bó lọ kọ́ bẹ́ẹ̀ níbọ̀dì tó kọ́ṣẹ́ ọwọ́ ń sè eléyìí tó máa fi ṣiṣẹ́ yẹn débi tí ayé máa fi mọ̀, obìnrin ló máa fowó yẹn ṣe. Ọjọ́ freedom carpenter, ọjọ́ freedom mechanic, àwọn obìnrin méjì ló lóyún fún wọn ti ríbi kó wàhálà sí. Then báwo ló ṣe fẹ́ ra instrument? Báwo ló ṣe fẹ́ ra instrument? Ó dàbí eléré tó pè níbi òkú bàbá ẹ̀ tó fi tírélà méjì kó instrument wá. Ṣé ariwo ni music? So it's just like that. Olúwa ti ṣe gbogbo nǹkan fún ìpinnu ẹ̀. Nǹkan tí mo fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ ni pé ó sọ pé nínú ìwé Matthew 10 láti verse 31, 32, 33, ó ní irun tó wà lórí wa, ó ló ti kà ó pé ṣánṣán. Bẹ́ẹ̀ báwo ni ìwọ tó dàbí eku ìbólúwa fẹ́ wọ́n ṣe ń padà bọ̀, ó fẹ́ bá ẹ wáṣẹ́ ní Aláùsá? Òun kọ́ ló dá Aláùsá lẹ̀ o. Ọlọ́run kọ́ ló dá Aláùsá lẹ̀. Ọlọ́run kọ́ ló fẹ́ yàwó fún ẹ o. Ọjọ́ wedding ìyàwó ẹ, ọjọ́ tó ṣe wedding ẹ, ò fún Jésù ní ṣíà o. Má ṣe lọ pé Jésù sì gbàdán yọ̀bẹ sí ẹ o. Jésù ní báyìí dá sí i. Òun bẹ́ẹ̀ nìkan sùn, ó bá ní kí Jésù wá báyìí fowó oúnjẹ fún. Ah, ah, Nigerians, níbo náà ti ṣe irú ẹ̀? Lọ́wọ́ lọ́wọ́ website àwọn Chinese boys ní China, mo ṣe ṣe chair, mo ṣe ṣe bed, mo ṣe ṣe gbogbo ẹ̀. Ọ̀tọ̀ọ̀dọ̀ wa ń bí ibi téèyàn ti yẹ̀gbẹ́ yọ̀dí tó ń bára wọn sùn, tó ń ṣe tó òbí ó ganu sí wọn kí ni òun kò tá ń bá kiri. Ìkan tí ò lè dọ̀la là ń showcase. Nǹkan tó mọ̀ gbọ́dọ̀ bá lọ́wọ́ wa tó yẹ ká sọ sí igbó. Nígbà tó obìnrin kan wá sí party tí aṣọ òjú eléyìí, ẹjọ́ kí ló wá ṣe? Òun wáyé tó máa bá òun sùn ni. Irú èèyàn yóò yẹ kán gbé lọ tó kó rice, kó lọ máa roko, wọ́n dáṣọ fún bí wèrè. Ní gbogbo àwọn tó ń pààyàn kiri, lawlessness ni. Nígbà tó mọ̀ pẹ̀lú bá mú wọn dé police station, wọ́n máa tún fi wọ́n lẹ̀. So automatically, but they legalize ìbọn. Tá a bá dẹ̀ dárú fún ìjọba, kò sí nǹkan tí ìjọba lè ṣe, because ọlọ́pàá tó wà lẹ́kọ̀ọ́ kò tó àwọn tó ń gbá gègé. Nǹkan tó short jù láyé lọ́rùn tíjọba ṣe, tíjọba fi tó ti ṣòfò short jù ní sójà àti police. Ìwọ́n jẹ́ pé iye police tó wà lẹ́kọ̀ọ́ kò yẹ pé iye àwọn táwà lẹ́kọ̀ọ́. Tí nǹkan bá bọ́ sẹ́yìn, tá a bá dojúkọ àwọn ọlọ́pàá, wọn bọ́ṣọ, but a lè bá wọn jà because ẹbí wa ni wọn. Nígbà táwọn ọ̀dẹ̀ yìí dé, Buhari, gbogbo wọn dé, gbogbo wọn tó ń dé, kóńdó lọ́lọ́pàá fi káàkiri tẹ́lẹ̀. Ẹni AK-47, báwo ló ṣe dọ́dọ̀ ẹlẹ́ran? Ẹni tó ń mu gbó, tó ń bá dọ́ọ̀kì sùn, ó dẹ̀ gbé AK-47 sí èjìká. Ká dúpẹ́ lọ́wọ́ Tinubu bó ti wà reduce. Ìbọn ò sí lọ́wọ́ wọn mọ́, wọ́n ti fọgbọ́n pa gbogbo ẹ̀ kúrò léjìká wọn. Then àwọn tó wà ní Borno, Benue at everything, gbogbo governor wọn pátápátá, Fúlàní ni wọn. Àwọn náà fẹ́ náà sí gbogbo kíní. Àṣírí wọn dẹ̀ máa tún sí, àṣírí wọn máa tú, àṣírí wọn máa tú o. Tó bá wo Joshua 10, ó ní Olúwa rọ yìnyín tó fi pa ọ̀tá àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ̀jẹ̀ àwọn tó ń ta ẹlẹ́mọ̀ yá, àwọn ẹ̀jẹ̀ àwọn tó lọ́n fẹ́ ni o. Dẹ́ta bá dẹ̀ gbé security ìlú yìí fún Israel, wọ́n ṣe dáadáa fún wa. Gbogbo àwọn tó ń rule, Muslim ni wọ́n, so a lè sign anything pẹ̀lú wọn. Tí Christian kan bá débẹ̀ bọ̀, Christian ò lè débẹ̀. Wó yà ó governor Kaduna State títí wọ́n fi tì sí aircraft tó kú dànù. Kó sì mọ̀ dá ṣe sí, kó sì mọ̀ dá ṣe sí. Àwọn tó kàn fi ti wọ̀nyí puppet náà ní gbogbo ẹ̀. So brethren in Christ, ẹ jẹ́ ká fi Gbogbo question tó béèrè pé ọmọ ọ̀tá, ìwọ náà ọmọ ọ̀tá, because mi ọmọ nǹkan tó fi sẹ́nu. Ìgbẹ́jọ́ mi sọ ni pé gbogbo wa náà láti sọmọ ọ̀tá lé láti jáde lé ní. Àwọn tó lọ ságége níbo náà wà? Ìta. Àwọn tó wà lágé ní Ìkẹjà níbo náà wà? Ìwọ tó ń gbé Ìkòròdú tó wà mí sí ìta náà nìyẹn. Gbogbo ẹ̀
Ẹ káàbọ̀ sir, thank you sir. Kò sí ọmọlé kan. Ah, bàbá, ẹ kú ọjọ́ mẹ́ta sir, ẹ kú iṣẹ́ Olúwa.
Thank you, sir.
Ah, ẹ̀yin èèyàn mi gbogbo, ẹ kú lé o. Ẹ rí a ti wà níwájú àwọn bàbá wa ìlúmọ̀ọ́ká ni òjíṣẹ́ àgbáyé, the Nostradamus of our time. Àwọn ni ẹ wò níwájú wa yìí. A ní oore ọ̀fẹ́ láti bá wọn pàdé lẹ́ẹ̀kan sí ní àkókò yìí. Ah, bàbá Akínyìn, ẹ káàbọ̀ sà.
Thank you, sir.
Ẹ báwo ni ìrìn àjò náà ṣe rí sà?
Well, fine, sir.
Ok.
Very fine.
Ṣé ọkọ̀ òjò jẹ́ epo sà?
Àwọn pilot lówó rẹ̀ gbé wa.
Amen.
So epo tó àti sanwó epo mọ́kàn tá a kó fún. Tó bá wá jẹ epo òun ni headache tiẹ̀ ní. Ẹni pé kí n ti wọlé kíkan kí n sùn kí n dẹ̀ tún bọ́ọ̀lẹ̀ ní Nàìjíríà.
Wonderful.
Fasten your seat belt, you are now in Nigeria. That's okay.
You're welcome, sir.
Thank you, sir.
Bàbá, ẹ nígbà tí ẹ sì ń bí àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó kọ wá lóminú. A máa bẹ̀rẹ̀ láti bí state of the nation. Nísìnyí, bandit jà lọ́tún, wọ́n ń jà lọ́sùn, wọ́n pa àwọn ènìyàn ní Borno, wọ́n pa àwọn èèyàn ní Benue State. In fact, wọ́n ní the numbers of the toll of death today is 75 ní Benue State. Wọ́n lọ sí ìlú wa ní Ondo State, wọ́n pa àwọn èèyàn bíi 42 lákọ̀ọ́kọ́, wọ́n tún lọ pa five kan, wọ́n tún pa four kan, wọ́n tún pa three kan. Now, bí wàhálà yìí dẹ̀ ṣe ń pọ̀ yìí, ń kọ́ wá lóminú sà. Ẹ sà, kí lẹ lè bá ìjọba sọ lórí ẹ̀ sà?
Thank you very much, sir.
Yes, sir.
Ta ni ìjọba? If I may ask the question from you, ó ní ìwọ fún ara ẹ àti family ẹ ìjọba. Ẹ̀mí tí mo dúró síwájú ẹ pàpà ìjọba. Níbi tí ebi tó bá ti take upper hand, then níbi tí lawlessness bá wà, kí ló rò pé ó máa ṣẹlẹ̀? Then láti time Abdulsalam títí wá di time yìí, Fúlàní wo náà mú tó tì mọ́ police station tó sùn bẹ̀rí?
Ààrí.
Okay. Then kí ló wá jẹ́ kẹ́jẹ̀ wọn yàtọ̀? Kẹ́jẹ̀ wọn funfun ní àbó dúdú? Nítorí pé wọ́n fẹ́ tètè gún dókè kí tí wọ́n bàjẹ́. Ta lọ́lọ́run fún láṣẹ pé kó pààyàn?
Kò sí.
Ok, báwo ni Boko Haram ṣe fẹ́ jà láàyè l'Ákúrẹ́ kan láwọn Boko Haram ti gba Àkúrẹ́ o? Àwọn non-entity ló lè pèrè àwọn ní Fúlàní. Àwọn non-entity ló lè ní wọ́n ti gbowó pé kán lọ pààyàn. Ẹ ìwọ tó pààyàn kò block ọjọ́ tiẹ̀. Adẹ̀ ń pè bí eré bí eré bí eré, wọ́n dẹ̀ ń sọ́ dìjà. But it happened in the book of Joshua, Joshua 5, Joshua 10. Only the three kings of Moab, they gang up together. Orí wọn ló wù. Chief of Buratai, gbogbo àwọn wọ̀nyí, orí wọn ló wù. Buhari, orí wọn ló wù. Then El-Rufai, orí wọn ló wù. Abdulsalam, orí wọn ló wù. Nítorí pé wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ jẹ́ ká mọ̀ pé àwọn ló wà ń jọba, pé àwa la bayé àwọn Fúlàní, àwa la bayé àwọn Hausa jẹ́. Nigeria is notable for three tribes: Hausa, Yorùbá àti Igbo.
Igbo.
So gbà títí Fúlàní wá dé tí wọ́n ná gbowó owó gọ́ọ̀mẹ̀ntì náà fi ran alẹ̀ káàkiri. Then owó tó ń jí níjọba ní time Goodluck Jonathan, Buhari, wọ́n ní man kan in justice, minister for justice and some, wọ́n ní ó wà interim kí á tẹ pé wọ́n ní kó wà lórí ìjókòó yẹn fún, what do they say he should do? He should be there for nǹkan tí mo fẹ́ sọ sà, ẹni kó máa ṣe adelé.
Ok, interim.
Interim for another government coming, another person coming to take that seat. Ó dẹ̀ ṣọdún 4 bẹ́ẹ̀ ní regime Buhari. Then orúwó gbogbo àwọn minister for justice And everything around Buhari's governance. Even Buhari was telling Nigerians that I am not comfortable with anybody to work with me except the person is Fulani. Then you could remember in 2020, when there is terrible COVID, then the man in charge of the, who has the refinery, Dangote, he's not using his truck to bring cement again, but transporting human being to our forest.
Dangote.
Then you are now saying, who is government? We don't have government. We did not have single government. Look at all the noise Igboho made before he left the country. And look at all the attempt they made on the life of Igboho. And look at all these things. Do we have government? For you to come and bombard somebody's house, then with government a rifle and AK-47, that you are looking for Igboho, he is disturbing the Fulani. That's not the first time. During the first time of Buhari, there was a pandemonium around Osun, Oyo State. Buhari had to leave Abuja, to leave Daura, to come down to meet the governor. To go and tell him, to go and tell you, you are killing my people. Why? Why are you killing my people? Who is Buhari's people? Who? Do Buhari have a people? And you know Buhari is so mean. Ask Buhari what happened to his first wife. Ask him.
Wow.
Ask Buhari, he's a self-centered human being. Somebody that will be killing somebody in Benue, Boko, Jos, everywhere. He will just be sitting, no news. This has been happening. Do you remember what happened in Benue some time ago? When Buhari was there, when they killed about 300 people. 300. They said they want their land. Who gave them the land? And look at what the Fulanis are saying, that Nigeria belongs to them. Who sold Nigeria to them? Who is Othman Fodio? Othman Fodio is just like a normal human being like you. He's a radical. He's this and that. Yes. They said the way the Hausas are planning their religion is not right. That they have come to do all this one. They were paying some supplement to them when they were giving them lives, everything. But later they turned around. Even they were making noise now that we are the owner of Kwara, this and that. What's the headache? Psalm 24. The Almighty God owns the earth. And he did not give receipt to anybody. So if you start killing people, you are blood, you like to soak blood. You see, some of them are eating human flesh.
Yes.
So automatically they know the type of trouble we are in. And some of them are making love to donkey, to goat, to cow. Are they human being? So automatically, we need to call foreign nation.
Okay.
So that we can call Israel. Is that Israel, the Israelis are the people governing Nigeria for security before. They help us to secure this country before. This type of news or noise has been there before, that they want to change Nigeria to IOC, this and that, this and that. And that was the reason why Babangida, the windfall from the Gulf War, none of it was even returned there. And then they said Babangida has armory, where he was building what, AK-47 and all these things. So maybe it's the one that now bringing to the country now.
Wow.
Then when you look at the one you are talking now, You said somebody, they killed 44, 47, 72.
Yes, sir.
Are you not alive when Babangida put all Nigerian brains into Hercules and put them?
Aircraft.
It's still the same Boko Haram. It's still another method of Boko Haram.
Now,
so automatically, my brother, Don't be too worried.
yes, sir.
Ẹni tí igi máa pa, ọ̀pẹ ò lè pa. Ẹni tí mọ́tò máa pa, ọ̀kadà ò lè pa. Ẹni tí ò ní fọwọ́ rọrí kú, ìbá wà lọ́sípítù for after 3 years, inú mọ́tò ló máa dákẹ́ sí. Ọlọ́run adákẹ́dájọ́. Àwa la máa jà fára wa. And that was why we be agitating ever since 1990, 1992, 93, 94, 2000. The Lord has been revealing to me state police. How do you expect somebody from Kano to guide the palace of Ooni of Ife? How do you expect somebody from Daura, Somebody from Jos to come and guide the Osemawe of Ondo?
It's abnormal. It's abnormal.
It's abnormal. So to take off this abnormality, we need to have a state police, A park police.
A state police.
A street police, a university police, the VIO, the state, everything. So we should police because security in Nigeria before is too porous. And because they use this one to embezzle during the time of Obasanjo, during the time of Obasanjo, time of Goodluck Jonathan, they said security vote. What are we securing? Look at everything now. Nothing secured. Everything is open. It's open. So live your little life and go. There is no Nigeria in heaven. And these are things because some people are amongst all these Muslims. When you talk anything ill about Allah, they will cut your neck. But have they seen Allah before? No. That's their mentality. How many?
Have they seen Allah?
Yes, how many credit did you think that Atiku feeling when he was writing JAMB? He didn't have anything. Look at the quota system. These are more or less Boko Haram. And all the people you see that are ministers everything today, they go to Egypt. They go around everywhere to get in the Arab nations and get certificate and bring it to Nigeria and be minister, commissioner, and everything. Look at what they are doing to South Kaduna. They even determine the type of course people from the South can do in their university.
Wow.
Until Obasanjo gave Tinubu gave them a university. So let us see, the man has filled all the gap in the judiciary. So let's see what goes in, maybe the third year or the fourth year. But now we should clamor for state police. And all landlords too must not sleep. When you are moving out of your house, at least any little weapon you can go with your dagger. Don't carry Bible again. Put dagger. Then take a pair knife. Let it be in your pocket. Then hold little acid in your pocket. Put little acid in a container. Let it be in your pocket. So automatically, if anything happens, you can use your hand to brush the you use the acid, spill it on them. Even in your car, you need to have a gallon of acid. Anything short of that, you are just wasting your time. Yes, because Nigeria is a war zone.
Self-defense.
We need self-defense.
Hey.
And when Jesus Christ was attacked, he said, "Don't cut the hair of these people. Don't worry. I will go with them. Then return your sword back to where you..." And he was telling us before that anybody who did not have ammunition should go and sell whatever he believes he can sell to buy an ammunition. If gone, look at the foolish idea Buhari sold to the people of Benue and everybody. He said they should bring all guns, all their weapons.
Their gun, all their weapons, And even the Igbos.
He called everything in because he knows those people, they will resist. But Igbo did not drop their own.
Ah, of course.
Igbo, look at the Operation Snake, Python dance, All this and that.
Dance.
All these are just a game by Buratai and everything the other time. So automatically, let's wait and see. Because when you look at the book of Genesis 37, Genesis 38 and 39, and when you look at Genesis 45, he said, "I am Joseph, you sold into slavery." But they said that the one that gave Tinubu right to come and lead, to come and be president, this and that, no problem. Thank God we thank them. Shagari was a president in an entity. Then all the people who has been governing since not these days. And you could, in a meeting in New York, Buhari did not even know that they are recording him. He said, all the whole World Bank, this and that, they should take it to the north. Northerners has been bringing food to Lagos since independence, but their life did not change. They should look at the black people down here that, oh, let's give time to God. Let's come together and do and lift the country up. We were talking about great people, great things happening in China and everything. We are talking about cow here. We are talking about killing. We are talking of Fulani. We are talking to somebody coming to come and attack you in the night. We're shame on Nigerians. Thank you, sir.
Sir, thank you very much for these brilliant expositions. Now, we are looking at it with these trending problems in the National Assembly right now. Senator Natasha, a woman in the system, was disarmed of all the democratic necessities that she's supposed to make use of by the Akpabio, Senator Akpabio, who is the Senate president. Now, they are now after her life. As at the same time, she shouted, she said it sometimes in the past, about 2, 3 weeks ago, that they want to kill her. And this woman looks like a philanthropist who has been working, fighting for her people.
And I found out that her people are behind her. And so, with what is happening in the Senate with Senator Akpabio, who harassed her, according to what they have earlier said, that is trending now all through. So, what can you say about it and your advice to the House of Assembly itself, sir?
Sir, Anywhere you get to in this world,
Yes, sir.
and you meet a human being sitting down as a chairperson, there are three things you must try to know. There is going to be fight.
Fight.
Yes, greediness.
Greediness.
Then for somebody to blackmail or blacklist, or they will do one. The Lord revealed before that the seat where Akpabio was now, occupied now, Akpabio did not deserve that seat.
Occupied, yes. That's it. Wow.
Then you are now telling me to go and ask God again. Which God? So if you wanted to make me a liar, I would better turn my back on you.
Wow.
When Akpabio was a governor, trace his antecedent. When Akpabio was handling the OSOPADEC and all this Niger Delta something, look at what he did to all those women there.
OMPADEC.
Upper deck, OSOPADEC, and all of them. Look at all his confrontation with women all the time. I don't know how he got married. And I don't know why a woman is still living in his house, or woman likes money. So people will still worship Akpabio. You know what I'm saying? So I don't have anything long or much to say about Natasha or anybody. Even me too, in my little way, I'm a philanthropist. And I've never even say anybody threatened to, because we should talk to Natasha too. We should talk to her. All that glitters are not gold.
Good.
You know the type of terrain where you are. Look at the governor that left the place. Kogi did not have good name.
Kogi did not have
good name. So for Natasha to say he wanted to change the name, it's not done. Call a dog a bad name and then they hang. That's what they want to do for her. So it's too just early to make any noise. He's still trying. You know, when you are moving, when a plane started, when you are going to London, you just go up, they tell, don't remove your seat belt until we balance. Natasha by now supposed not to release the seat belt.
Her seat belt.
Her seat belt and make it firm so that they can study all Nigerians and know where to go. This happened to Tinubu's wife. The embarrassment happened to Tinubu as himself and the Dino Melaye and all these things. So my brother, I don't want to go too far about all these things because it's not godly. It's not a thing the Holy Spirit wanted to even, I didn't say anything about it. But I told you before, Akpabio, the Lord revealed that he's not a good Senate president.
Leader.
So automatically, and what we are going to see is that when a good man come to the throne, the whole city will be what? Will be happy. But now that the bad person is there, they are killing in Ondo, they are killing in Benue, they are killing in Plateau, they are killing. Have you ever seen Akpabio living in the place? The other time there was riot, is that they are fighting, we are eating. And from an elderly person.
Imagine.
Does he has any little any brain? No. So we should just leave the sleeping dog to lie. The judge, the court will do what is needful to them. But if care is not taken, Akpabio will not be able to win the case. So they are going to settle out of court. That's the only problem.
Set out of court.
Yes, sir.
Okay. Thank you, sir. I want your eloquent advice to some of children who abandon their parents.
Abandon their parents.
Their parents, and they are not giving enough care to their parents. When I came in into this compound this morning, I saw you with your old man there, who is the overall father.
Yes.
I think Baba is about 103 years now.
He's going to 100, 103, yeah.
Okay, you were taking care.
He's 103 going to, yes.
You were taking care of him adequately.
Yes.
And so, your advice to some people who have abandoned their mother, their fathers, their parents, parenthood, sir, as a man of God, sir, please throw a little advice to them so that they will be able to hear you.
Sir, obìnrin tó ń fẹ́ tó ń san dowry ní wọ́n pè níyàwó o.
Okay?
Ọmọ tí wọ́n yọ lára aṣẹ́wó fẹ́ni tó mú délé pé àyàwó rẹ̀ dàgbé ọtí lọ fẹ́ at everything.
Tó ló bímọ sọ́dọ̀ ẹ̀, ò tí rọmọ bí o. Ó ní àkúkú bí sàn jù rádaràda. Kákú lọ́mọdé kó yẹ ni. Ó sàn ju ká dàgbà ká tọrọ jẹ. How can somebody abandon his father? How can son abandon his home? It's not possible. But it's possible because of Genesis 25, 1 to 5. He said, when Abraham died, before he died, he shared His property amongst the two sons, Isaac and his Esau.
his property. Esau.
No. No, the wife of Jacob and no, Isaac was the son of Abraham.
Oh, yes.
But the first son is what's the name of the second, the first one?
Esau.
No, that was
Ishmael.
Ismail. Yes. So when he now said it, he said the hand of everybody. Genesis 16, go and read. Then in Genesis 17, go and read. Genesis 18, go and read. Then he now said in verse 20, chapter 25, he said he divided all those things. And the last one, the five sons of Keturah, he gave them their own. Then the one of the bastard children, in Genesis 25, chapter 25, we've been seeing bastard children. But if I carry my son to school, I carry my son to where he's going to do his sport, do his game. Then I carry my son on holidays and everywhere. How can my son forget me? But in a place where your mother has not shown you your original father, then you are now saying somebody abandoned home. I don't know how you frame your question or this and that. When you give me what, look at dog. Ẹni tó bá tájá bá ń fún lóúnjẹ, tó fájá lóúnjẹ, Ajá máa mojú ẹ̀.
Mojú ẹ̀.
Then kí làwọn ọmọ wọ̀nyí ṣe ní irú ọmọ wo ló bí, báwo ló ṣe dé, ta ló bí wọn, níbo ní báwo ló ṣe rí? Torí ìdájà àwọn parent lẹ́ni gbogbo àkọ́bí, second born wọ̀nyẹn, àlé ní mẹ́ta nínú mẹ́fà. So kí làwọn sọ pé ẹnìkan wà abandon? Ẹ wo àwọn tó wà ń ta yìí, àwọn kan wà káàkiri. Ẹnìkan wà lẹ́nu ọjọ́ mẹ́ta ìtọ́ náà jà bóyá Natasha àbí kíní kan, ọkùnrin mẹ́fà, ó ti bímọ fọkùnrin mẹ́fà. Ṣé ti yẹ? Kì í ṣe Natasha bíbí òbí àti sẹ́ni tàbí kíní, ìyẹn wà ní a àtipẹ́, ó ti bímọ fún ọkùnrin mẹ́fà. Okay. Kí la fẹ́ sọ? Láwọn arúgbó míì kan pàtó ti bímọ fún yàn mẹ́fà, méje tó ń wọlówó káàkiri ní 1960, 1970, 19, bó ti gbẹ̀yìn wọn ò dáa. Ṣé ti yẹ yín sìn?
Yes, sir.
So ẹni tó bá lọ́mọ, tó mọ bàbá, tó mọ ìyá ẹ̀, ọmọ ò lè sábì bàbá lẹ o. Ẹ wo gbogbo ìwà wèrè, ìwà asínwó tí àwọn Nàìjíríà sì ń wù ú sí. Gbogbo nǹkan ní Nàìjíríà àdúrà, gbogbo nǹkan ní Nàìjíríà àdúrà. Nǹkan tó yẹ kó béèrè lọ́wọ́ bàbá tó bí ẹ. Ìtàn àdúgbò lé wa ń sìn, ìgbọ́n ìtàn àdúgbò ilé bàbá Adébóyè, Adébóyè Abíára, gbogbo wọn ó kúkú ká lọ máa gba sí ọ̀fọ̀ lọ́wọ́ àwọn, ká lọ máa gbà lọ́wọ́ àwọn áńgẹ́lì ń sìn. Ẹ talẹ̀, wọ́n sanwó, sanwó, sanwó lẹ̀, wọ́n fún ẹ lówó receipt, ó bẹ̀rẹ̀ lé. Nígbà tó ń lé ẹ kúrò lórí ilẹ̀ pé àwọn ẹni tó talẹ̀ fún ẹ kọ́ lónìí, olófò àwọn ọlọ́run lọ́wọ́. Ṣé ọ̀dọ̀ Ọlọ́run ló ti ralẹ̀? Then Psalm 24 dẹ̀ sọ pé tolúwa nílẹ̀ àti kíni máa Gbé kó máa bá wọn sọ̀rọ̀.
àti ẹ̀kún rẹ̀.
Now why do you cut my phone? Go out there, you don't need to be here. So automatically, tó bá rí bẹ́ẹ̀, you just tell them this is what it goes. Ṣé kí wọ́n sọ?
Yes.
Nígbà tí o gbowó primary, secondary, university lọ́wọ́ bàbá ẹ̀, o wá graduate tó ń sìn, o serve NYSC, o parí ẹ̀. Nàìjíríà nìyẹn o. Wọ́n á join Redeem, wọ́n á join Cele, wọ́n máa káàkiri orí òkè bẹ́ẹ̀ ni pé wọ́n lose focus, wọ́n lose signal, wọ́n lose direction pẹ̀lú bàbá wọn. Wọ́n dẹ̀ ti mọ wọ́ọ̀tì bàbá wọn tẹ́lẹ̀. So yẹn ló fi fà á táwọn èèyàn fi ń jalè káàkiri church lẹ́ni.
Má ṣe o.
Àwọn kan tọ́lọ́run ti parí ká tó délé ayé ni wọ́n ń bèrè nínú àdúrà ń sìn, so wọ́n dẹ̀ lè rí. So bó ṣe rí ní sá.
Baba, thank you very much, sir. How will peace and good governance with tranquility returns back to Nigeria today?
We still have a longer way to go. Question kan ló bèrè just now pé àwọn kan sá kúrò nílé, wọn mọ bàbá wọn. Òkè l'Aláùsá, wọn ṣe ń jalè.
L'Aláùsá, wọ́n sì ń jalè.
Wọ́n ṣe ń jalè. Ní Sunshine State l'Ákúrẹ́, wọ́n ṣe ń jalè. Then ní Àbújá, wọ́n ṣe ń jalè. Iléeṣẹ́ mélòó ló wà l'Àbújá? Wọ́n bá ṣe kọ́ Àbújá náà sórí desert.
Òmòye owó tó ń wéèsì síbẹ̀ ni àwọn Fúlàní àtàwọn Haúsá yìí ló dẹ̀ wá ń díẹ̀. Owó tó yẹ káwọn ká fi build Àjàòkúta, ká fi ṣe rubber factory, la fi ṣe mechanized fish farming, snail farming, pig farming. Lọ sí California, lọ wo ibi tó ti ń sin ẹlẹ́dẹ̀, ó ju gbogbo Agége, ó ju gbogbo Agége. But government ló ní, local government ló ní, but government ò ní. Even government tí government mi bá tó wá, wọ́n ṣe nǹkan títí tẹ́lẹ̀ ṣe, wọ́n á dànù. Nígbà wo la wá fẹ́ ṣàṣeyọrí? Wọ̀nà Abẹ́òkúta, wo ilé tí Amúsù ṣe, àmọye ilé onílé tí Amúsù wó dànù tó lòun ti sanwó fún wọn. Ọ̀nà tí Amúsù lòun parí, kò tiẹ̀ gbé gírèdà débẹ̀.
Ha.
Ó dẹ̀ ní ọjọ́ wo là ń retí àlàáfíà?
Good governance.
Táwọn burúkú wọ̀nyí ò bá kú, báwo làlàáfíà ṣe lè wà? Àwọn mẹ́jọ kan láti kú kúrò Nàìjíríà kí Nàìjíríà tó lè wà òkè. Babangida láti lọ, Ọbásanjọ́ láti lọ, gbogbo àwọn yìí láti lọ, then Abdulsalami, gbogbo wọn láti lọ. Then táwọn eléyìí ò bá lọ, tó bá ṣe ní bàbá sàlẹ̀ ìka wọ̀nyí kò lè yá. Then bẹ́ẹ̀ náà láwọn governor burúkú tó tún pọ̀ oró sí lára, àwọn governor tó ń pọ̀ oró sí lára wọ̀nyí náà, Àtíkù láti fi Nàìjíríà lẹ̀.
Wọ́n recycle wọn.
Àtíkù láti fi Nàìjíríà lẹ̀. Àwọn ọba mi wà pàápàá tó láti kúkú òjijì kúrò ká tó lè rí àlàáfíà kó tó bèrè yẹn. Ọba tó ti gbowó lẹ̀ tó ta fún Fúlàní tó ní kó máa wá góòlù ńbẹ. Ọba tèmi ó jáde àwọn tí wọ́n tò sí airport tí Chinese ń pín 10,000 lé wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni pé bí elébi.
Imagine.
Bẹ́ẹ̀ ni pé wọ́n gba salary rí ní abẹ́ kí lorúkọ IG yìí sìn, ẹgbẹ́ tó kù.
Ẹgbẹ́tókun.
Àwọn tó kójọ nìyẹn. Ó yẹ kóun ti retire, kó ti máa lọ́lé, ojú ẹ̀sìn rírì kúrì. So báwo làwọn ṣe fẹ́ ní peace nígbà tí Fúlàní bá wọ police station tó géèyàn lórí, tó ní kò sí nǹkan tó fẹ́ ṣe fóun, tí Fúlàní tó géèyàn lórí lọ́rẹ̀, tó ní telephone number àwọn ńláńlá ọ̀gá sójà, ọ̀gá ọlọ́pàá? So báwo ló ṣe fẹ́ mọ peace? Olóńtì padà wà ní time COVID náà, kó dagger tó ń lò yìí ṣe plane náà fi gbé wá, plane náà fi jálẹ̀ láì ní airport ní Kaduna, ní Kano, dagger tó ń pínlẹ̀ wọn lọ́wọ́ yìí.
Ha.
Yes. So then AK-47 tìjọba ẹni kan máa fi sin màálù, ká máa fi dá màálù káàkiri. Then kí la wá fẹ́ fi guide àwọn èèyàn? Then peace on the tí gbogbo àdúgbò tó bá legalize ìbọn ní Nàìjíríà máa no peace. Tó bá legalize ìbọn fún every All corpers must learn how to carry gun.
Ammunition.
So ká lè draft wọn in as reserve. That's the only thing. Ìgbà yẹn ni peace lè wà. Nígbà tó bá yà wọ àdúgbò wa, landlord 10, gbogbo wa la níbọn, olè márùn ló dẹ̀ wọnú àdúgbò, a dẹ̀ ní surplus bullet. Kí ló fẹ́ ká ṣe?
We prevent.
So we be able to prevent ourselves. Ó di gbàdá bá dé sí débẹ̀ yẹn, kákan máa pa àwọn èèyàn, káyọ̀ máa ṣọ́ àwọn èèyàn. Fúlàní ò lágbára àti ẹ̀tí ìjà, wọ́n ṣe ń bá lọ débi ìjà ní ìjà tí ì dé. Kí n jẹ́ gbogbo ìjà lèèyàn lo ìbọn náà. Ṣèbí wọ́n rántí nǹkan tí Ìbàdàn ṣe fún wọn ní time tiwọn, tí ó bá jẹ́ pé wọ́n bẹ̀yìn gbẹbọ jẹ́ ṣé rí Kwara tó ń sọ Kwara tí Yorùbá náà ni wọ́n kàn ṣagídí ni. Ogun tí time yìí yàtọ̀ sílẹ̀ tí wọ́n rò yẹn o. Dájú máa dẹ̀ ń bẹ, ó dẹ̀ ń wọ̀ ni wọ́n bọ̀ tí wọ́n gbọ́. So that is it.
Thank you, sir.
God bless you.
Not the last number, but not the least. Following the ongoing political crisis in Rivers State now, which led to the suspension of Fubara as a governor, Wike now says that he is open to reconciliation, but only if Fubara could offer a sincere apology. He said this on Friday. Baba, is this not a recklessness? Abnormality of power?
I don't know why I don't want to dabble into that.
Okay.
Is I came to you, to your church, to come and greet you on your last harvest.
Yes.
But I saw you driving your wife out with cane and cordial with Koboko. So I will go back to my car. So you are not open for greeting. I don't want to listen to your wife. And if your wife wanted to tell me a story, it will belittle you. Finish your matter.
Wow.
So tell Fubara and Wike to finish their matter. Then for you to be there as a fresh governor, taking bulldozer, pulling down House of Assembly, there is no how he has to apologize to the people. And he didn't know the value of money. If you know the value, you can seal the place up. Not for you bringing bulldozer. If you are the godfather, there is godfatherism in everything in the whole world.
When this man was in Man U, Ferguson, they be warning trophy, trophy, trophy all the time because there are a lot of tip, there are a lot of tip to the what? To the referee. Then, and when you look at Obama, even the first person in America who rejected godfatherism was during the time of Clinton with Lewinsky. When the other president said, I don't want, he didn't want Clinton to go out campaigning for him. And then later, he lost the election. Then the Bush family, they play prank, they play their normal game. They use Florida to throw away the vote. So automatically, if kneeling down saying sorry will bring peace or portraying, remember the advice Fayose gave to him, you can bring that back. You should go and check on that. Even during the time of Obasanjo, they suspended as a state emergency in Jos. Then even in Ekiti and everywhere, this is not the first time we are having this, but they can settle. And if they said, kneeling down to say sincere apology, but let me tell you, that state is going for APC. There's nothing you can do. There will be no room for PDP in that state again, because that state is the heart of Nigeria. Nobody will ever play prank with that rivers. So automatically, what Tinubu did, God bless Tinubu. And God bless those people who take that preventive measures. Because if they should open the can of worm there, setting fire on those pipelines and everything, it will not give out any good result. So if Wike said he wants sorry, let Fubara go and do it. They are two brothers. They are two brothers. Because when you look at what happened in Genesis 27, from verse 21, the fight between Jacob and Esau, and you see what happened in the book of Genesis 33, from verse 4 to 10, they reconcile.
Thank you, sir.
So they are bound to reconcile. Let them reconcile. No problem.
Thank you, sir. In your prediction, sir, that Arsenal football club will go very, very far, very, very, very high in the Champions League that is going on. We can see now that Arsenal is in number 3 now.
Yes, sir.
And so what should we be looking at, sir?
Yeah, the UEFA Cup. They did well. I told you. And then they are going to be in final. But God will help Barcelona against youth. They are playing against Inter Milan. They are going to use prank on Inter Milan. They will get through.
Wow.
Then for the La Liga, it's going to be very tough between Barcelona and
Madrid.
Real Madrid. Because they are going to fight that because they've lost virtually all the trophy. And they are not God too. They are about to lose. I told you that they will not go, they won't play final. They've been winning those cups for keep for long. Let another person try. So if Arsenal cannot get number one in London, they can get number one in all over. That's still good.
Okay.
So thank you. God bless you.
Yeah. Thank you, our viewer. We are having this section with our father this day, and we are saying thank you very much for watching us. You are listening to the Nostradamus of our time, Prophet Dr. MKO Tibetan, whom you have been listening to all along on this very TV channel. I pray that Almighty God will keep on empowering our father, strengthening him more, because today when we got to your place here, before we could see you, it was a very, very terrible thing. As you are answering people on phone, as well how you are attending to people, you know, along the line in the physical. We pray for more strength and power in the name of Jesus. Thank you very much, sir.
But I cannot, God cannot give me another strength again. Genesis, when you look at the book of John 3:27, only a man can only receive what can be given to him from God.
Yes.
So nowhere they can put, nobody want to sell his own strength or power.
God will empower you more.
No, God cannot do anything. He has finished it already. It's me. I have to rest. I have to do everything. So God cannot give me anything again.
You are welcome, sir.
Thank you, sir.
You're welcome, sir. God bless you.
Wọ́n á ní kán wá mú. Wọ́n ní kán ṣe kí ni? Kán wá mú. Torí gbogbo ogun tí yóò jà wá ní kọ̀kọ̀ àtèyí tí yóò jà wá lábẹ́lé, Èdùmàrè gbé wá lékè gbò.
Kó tó di pé ayé ò bá ẹ, gbogbo ogun tí yóò jà mí ní kọ̀kọ̀ àtèyè tí yóò jà wá lọ́wọ́lọ́wọ́, Èdùmàrè gbé mi lékè gbò kó tó di pé yóò bá wọn láyé jẹ́. Tẹ́ bá wo ìrìn àjò wa, ìlara ni ẹni tó wá gbà wọ́n là ní o. Nínú ìdílé mi ń sìn, ó lè jẹ́ àkọ́bí ló lówó lọ́wọ́, ó lè jẹ́ last born ló lówó lọ́wọ́. Eléyìí tó máa ń wá ọ̀tẹ̀ ni, kò mọ̀rọ̀ sọ, ó ń bú wa, ó ń sọ̀rọ̀ sí wa, ìgbéraga ti pọ̀ jù, ẹ̀kíní kan, ìyẹn náà máa wà lórí ẹ̀ tí gbogbo ayé wọn á fi bàjẹ́. Dẹ́dẹ́ bá wo ìrìn àjò ìlara, Genesis 42, Genesis 41 from 16, 17, 18, Genesis 42 verse 1 to 10, Genesis 43 from verse 30 to the end, then Genesis 41 from verse 1 to 8, and Genesis 45 1 to 10. Ní 1 to 10 yẹn sọ pé 45 1 to 10, ó lémi ní Joseph tẹ̀tà sóko ẹrú. Ṣé bàbá mi ṣì wà lálàáfíà? Ó ní ẹ má ṣe banú jẹ́ nítorí pé Olúwa ṣe kí ni? Wọ́n ṣẹ̀ wá kọjá ní Genesis 47, wọ́n tún wá wá sóko ẹrú. Joseph jókòó sọ́wọ́ ọ̀tún ọba. Then wọ́n ṣẹ̀ wá sí kábíyèsí o. Ṣé kábíyèsí tó ń ṣe sọ́ba, ṣé kò fẹ́ dé ọ̀dọ̀ Joseph? Ó ní the moon and the 11 star. Bàbá wọn àtàwọn jọ forí balẹ̀ fún ọba Íjíbítì. Joseph dẹ̀ wà ní ọwọ́ ọ̀tún, second in command. Ṣé the moon and the 11 star síbẹ̀? Àwọn tó náà máa di star yẹn pàpà ò di star mọ́. Wọn ò di star mọ́, ìjọ ìlara ò jẹ́ kán di star mọ́. Run away from jealousy. Run away from the spirit of enviness. The two can kill. The two can what? Can kill. If there's anybody moving around you, walking around you, and you know, you must see the spirit. If it's a person that can jealous, you will see. He's going to record everything you do from day one and tell the world. But the crime he committed will be covered. Ìyẹn ni ó fi fà á pé when you look at Proverbs 17:13, ó ní ẹnikẹ́ni tí ó bá fi ibi sọ fún olóore ẹ̀, ó ní ibi ò ní tán nínú generation ẹ̀. Ẹni tó gbé ẹ, tó record ẹ, tó ṣe blog, tó ṣe ti bí, ó ní wọn ò ṣoore fóun. Níbo la ti fẹ́ róore? Afẹ́jáwé ilẹ̀ àánú ni àbáfẹ́ kó yẹ̀pẹ̀lẹ̀ inú àánú. Òun Àbújá ń fún ẹ lówó, wọn ṣe kí ní o dáwọ́ padà, ó yọ̀tọ̀ mi. IG ń bá ẹni títì. Ó ní, "Ah, that man you are interview, that great man, that man is bold." IG of police ó ń bèrè lọ́wọ́ àṣàbí bẹ́ẹ̀. Ó ṣẹ̀ tó wá padà fóun lòún popular. Ẹni tó ń interview ní ìṣèjọba tó ó ti ń interview àwọn èèyàn káàkiri nísìnyí àti túbọ̀. Enviness ní ìlara, ìlara, ìlara. When you look at Psalm 55, ó ní níbo làwọn ogun wọ̀nyí ti wá? Àwọn tájọ́ ń wọnú pẹpẹ, àwọn tájọ́ ń jòkó, àwọn tó súnmọ́ yín tipẹ́tipẹ́. Yorùbá tó wá gbé kalẹ̀ pé ẹ̀yìn kò lè lọ́ta wa, ilé lẹ́ni tó máa pa ẹ́ ń gbé. Jésù náà tó ń tiwọ́ bọnú abọ́ pẹ̀lú mi, ó ló máa fi mí hàn sẹ́ ẹ̀. Ṣé ó fi hàn àbí ó fi hàn? Then nǹkan tó dẹ̀ wá kọ́ lé ni pé ọjọ́ mẹ́ta náà ti kọjá, Olùgbàlà fún ẹ̀bùn olú, torí orin ayọ̀ la ó tó bá di Sunday. Then ẹni adájọ́ tó lóun ti kọ́, I wrote it already, it's sealed. Wọ́n ti wá mú ìyìn lọ bá lé pé ẹni tẹ́ lára ìyẹn ti jíǹde o, ó jíǹde o. He has risen. He has what? He has risen. Àwọn wo ló ń sọ̀rọ̀ ẹ̀ kiri? Jáwọ́. Torí ìmọ̀ tó yẹ kí a máa rò, ọ̀tọ̀ọ̀tọ̀ ni awálé ayé, ọ̀tọ̀ọ̀tọ̀ ni kádàrá wa, nǹkan tó wá ṣe náà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n nínú ìrìn àjò sọ fún wa, ó ní orí òwe Yorùbá ni o, ọ̀rọ̀ tó sọ ò le. Ó ní ipò ọlá dára o, ipò ọlá, ipò yìí wù gbogbo wa lọ́pọ̀lọpọ̀, a ṣe máa débẹ̀ o, ṣùgbọ́n a ò ní kọ̀kó náà wà lówó, a ò ní kọ̀kó náà wà láṣọ, àmàdẹni àtàtà, àmàdẹni táyé wá. Ṣùgbọ́n torí bá ń jọba lọ́la o, àṣemá.
Nǹkan tó yẹ ká máa kọ́ nìyẹn. In Celestial Church today, kí ló bá yẹ church yẹn jẹ́? Ìwọ kò gba, èmi kò gba, ló ń fa kìtìyàn. Ẹ jẹ́ ká mú un lẹ́sọ̀. Wọ́n lìdá sá lọ sọ́nà Ifọ̀. Àgbánú pẹpẹ ó sá lọ sákẹ́ra. Dẹ́nà ọ̀gá akọrin ó sá lọ sí Mòwe. Wọ́n náà lọ dá tiwọn lẹ̀. Wọ́n lọ dá tiwọn lẹ̀. Owó tó wọnú ìjọ yẹn àmọ́bí tó wọ̀. Olùṣọ́ àtẹ̀bí ẹ̀ ló ná. Olùṣọ́ àtẹ̀bí ẹ̀ ló ná. Ìgbà tó ń bẹ̀ tó sá lọ, ibi tó ti lọ gbowó pẹpẹ tó fẹ́ ṣèkórè àkọ́kọ́, mọ́tò pa. Ṣé gbogbo owó tiẹ̀? Olúwa mi, mo mọ́pẹ́ tó dàbọ̀. Ọlọ́run wa ò wá mọ́pẹ́ tó dàbọ̀. Torí èyí tó ṣe láyé mi mà ló mú mi wá gbọ́pẹ́. 30 years láti ń dúró sínú bí yìí o. Ó pé 30 years lẹ́nìí láti ń dúró sínú ibi ìbáyọ̀ sọ̀rọ̀. Mi ò rọ́ lápá, mi ò rọ́ lẹ́sẹ̀, mi ò fọ́ lójú. Bàbá ó jẹ́ òkú ìtọ́jú mi. Jésù ó ṣe òkú ìtọ́jú. Ìbá má ṣe pé mo ní Jésù ní bàbá. Ìbá má ṣe pé mo ní Jésù. Ogun ayé, ogun ọmọ ìyá, ogun ọmọ bàbá, ogun àdúgbò, ogun ibi tá a dá ṣọ́ọ̀ṣì sí, gbogbo ẹ ti wá, wọn ti lọ. Gbogbo wọn ti wá, wọn jẹ́ kí ni? Wọ́n ti lọ. Kí ló dẹ̀ tún ṣẹlẹ̀ ni pé gbogbo àwọn tó ń bá káàkiri tẹ́lẹ̀ ni pé àti ti ṣubú, àti ti ṣubú, ṣùgbọ́n ṣé tí ṣubú wà lọ́wọ́ wọn?
Láàrin ọ̀tá.
Láàrin ìdààmú kò sí yí ààyè àwọn Olúwa ní mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ ó bá mi tí Olúwa ọba gùn bàbá mo dúpẹ́ mo dá sílẹ̀ ìjọ Ìlàṣà tó dojú ẹ̀ ní. Ẹ ìyá oníbodè, kì í ṣe ìjọ mímọ́ là ń sọ, ìjọ Ìláìṣà. Ẹ ò fọjọ́ kan gbọ́ ju oní nǹkan ó wà ọ̀gá fílẹ̀ fún ẹ lórí kan tẹ́mi ń sọ. Ẹ hallelujah, dúpẹ́ ń sọ àmọ̀ nǹkan tó fẹ́ lálàrí kan lálàrí kan rere ṣe rí. Nǹkan tẹ́mi ń sọ ni pé ìlara tó bá wà láàrin ọkọ àtaya, wọn ò ní lè kówó pọ̀, wọn ò ní lè ní gbéga. Tó bá wà láàrin ìjọ nínú pẹpẹ, ìjọ á máa tú. Then olùṣọ́ fún wa láì free hand. Free hand wo lẹ fẹ́ nínú ìjọ nígbà tí leader bẹ̀ ò tí ì kú? Free hand wo lẹ fẹ́? Ẹ fẹ́ gbàyàwó ẹ̀ ní gbọ́. Free hand wo náà fẹ́ fún yín? Ẹ wọ́n fẹ́ ganu. Okay, free hand. Ẹ kúkú gba free hand àti free leg. Please, ẹ sá fún ìlara. Ojú máa ti ọ̀tá ní Sunday. Ojú yóò ti babaláwo, ojú yóò ti àwọn ọ̀tá mi nígbà tí Jésù bá dé mi ládé. Ojú yóò ti àwọn lẹ́nìí fojú títí àwọn ọ̀tá. Ẹ mọ̀ yẹ àwọn dájọ́ bẹ̀rẹ̀ bí ni, ẹ mọ̀ yẹ àwọn tó ti lọ fún ara wọn ni, ẹ mọ̀ yẹ àwọn tá a dé bí ni. Àwọn àgbàlájọ bí àjọ débí ni, Ọlá Adébáyọ̀ àjọ débí ni, Jódèrò àjọ débí ni, then àwa àti Bánkọ́lé àjọ débí ni, àwa àti mọ́mì tọ́pẹ́ àjọ débí, Ayọ̀ àjọ débí ni. Gbogbo àwọn tájọ débí là ń dárúkọ yìí, ọ̀pọ̀ ti lọ, ó ní ọ̀pọ̀ ló ti kú tó ti filẹ̀ fájọ́ bóra. Torí Olúwa mi, mo yìn ọ́ pé mo wà láàyè. Olúwa mi, mo yìn ọ́ o pé mo wà lókè yẹpẹ. Ìyẹn ni Olúwa fi ní kúrò ní London àti Dublin àti France, máa lọ lé, lọ dúró síbi tí mo ti rí ẹ 30 years ago, kò tún sọ fún gbogbo àgbáyé pé Jésù ń bọ̀. Gbogbo ẹ sọ fáráyé pé Jésù ń bọ̀, pé Jésù ọwọ́ méjì ni, but ó wà òkè gbogbo ẹ̀ la máa. Ìwọ ló máa bá Chukwuma ṣiṣẹ́ sí Sunday lẹ́yìn àjíǹde yìí. Jésù Olúwa wa.
Ó yin Ọlọ́run lógo wípé dájúdájú ó ni ọkùnrin yìí. Gbogbo ìjọ ènìyàn tí ó péjọ sí ìran yìí Nígbà tí wọ́n wo ohun tí ó ṣẹlẹ̀, wọ́n lu ara wọn ní ọ̀kan àyà, wọ́n sì padà. Àti gbogbo àwọn ojúlùmọ̀ rẹ̀ àti àwọn obìnrin tí ó tọ̀ lẹ́yìn láti Gálílì wá, wọ́n dúró ní òkèèrè, wọ́n ń wo nǹkan wọ̀nyí. 49.
Hallelujah. Hallelujah. Ṣe rí nǹkan tí a kà yìí? Àwọn kan wà nílé yín tó ń mọ̀ pé tí ẹ bá làlùyọ, tẹ bá níláárí, ayé agbórúkọ yín káàkiri. Ṣùgbọ́n wọ́n wà níbi ìkómọ yín, wọ́n wà níbi tí wọ́n ti wẹ̀ yín ní kékeré. Tẹ bá wo John 1, John 1, let's start the reading from 51.
Wọ́n sì wí pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹ̀yin ó rí ọ̀run ṣí sílẹ̀, àwọn áńgẹ́lì Ọlọ́run yóò sì gòkè, wọ́n sì máa sọ̀kalẹ̀ sórí Ọmọ Ènìyàn. Ní ìjọ́ kẹta, ó sì ṣe last part ní 51 yẹn. Last part, verse 1 yẹn.
Okay. Wọ́n ní àwọn áńgẹ́lì á máa gòkè, á máa sọ̀kalẹ̀. Nígbà tí wọ́n ti bí Jésù ni Jésù ti ní ọ̀tá. Hallelujah o. Láti ìgbà tí wọ́n ti bí Jésù ni Jésù ṣe kí ni tó ti lọ́tàá. Then ọ̀tá tí Jésù dẹ̀ wá níyì, wọn ò fi Jésù lọ́rùn lẹ̀ for one day. Jésù rìn tìfúnra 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 every day. Kò fọwọ́ kan obìnrin, kò fọwọ́ kan owó, kò ṣe rìwáyà, kò ṣe ẹnjìníà, kò ṣe dókítọ̀, but wọ́n pè ní olùdámọ̀ràn, ọba gbogbo ayé, ọba tó máa wo nǹkan tá ti get result yẹ, òun náà pe Jésù. Ṣùgbọ́n àwọn èèyàn wá wò ó pé báwo lèèyàn kan ṣe fẹ́ jẹ́ bẹ́ẹ̀, ayé yìí ló bá wa bẹ́ẹ̀, báwo ló ṣe rí bẹ́ẹ̀? Wọ́n wá fi gbé jáde pé nígbà tí Jésù, wọ́n ti Jésù, Jésù ò tira ẹ̀. John 11, tó bá bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀, wọ́n ní nígbà tí wọ́n máa débẹ̀, wọ́n ní Jésù befriend Mary àbí Màtá. Wọ́n ní kí ni Jésù fẹ́ wá débi àgbèrè? Then John, tó bá wo John 4, John 5 and John 8, ó tún ṣàlàyé. Ó ní obìnrin lọ pé ọkọ ẹ̀ wá, pressure yìí ti pọ̀ jù, wàhálà yìí ti pọ̀ jù.
Obìnrin kan ará Samaria sì wá láti fa omi. Jésù wí fún pé, fún mi mu, nítorí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ti lọ ìlú lọ ra oúnjẹ. Nígbà náà ni obìnrin ará Samaria wí fún un pé, èyí ti rí tí ìwọ tí í ṣe Júù fi béèrè ohun mímu lọ́wọ́ mi, ẹni tí í ṣe ọmọbìnrin ará Samaria? Nítorí tí àwọn Júù kì í bá àwọn ará Samaria lò pọ̀. Jésù dáhùn wí fún un pé, ìbá ṣe pé ìwọ mọ ẹ̀bùn Ọlọ́run àti ẹni tó wí fún ọ pé, fún mi mu, ìwọ bá ti béèrè lọ́wọ́ rẹ̀, òun ìbá sì ti fún ọ ní omi ìyè fi fún ọ. Obìnrin náà wí fún un pé, ọ̀gbẹ́ni, ìwọ kò ní nǹkan tí ìwọ fi fa omi, bẹ́ẹ̀ ni kànga náà jìn. Níbo ni ìwọ gbé ti rí omi ìyè náà? Ìwọ pọ̀ ju Jacob bàbá wa bí?
Hallelujah. Ẹgbọ́n kan ló rí ẹ sọ. Ìlara yìí náà ni o. The topic is ìjà ìlara kò tọ́ bọ̀rọ̀. Èèyàn kan ní kí ló fi ṣọ̀gá òun? After all, oṣù kan, oṣù kan ló gbà lọ́wọ́ mi. Ṣé wọ́n fẹ́ lọ ra oṣù kan yẹn ní Jàǹkàrà? Kí la bá débẹ̀ tí alàgbà Benjamin fi sọ níwájú Tinubu pé Tinubu ò lè bá òun sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ṣé ó mọ èjì òun ni? Ṣé Tinubu mọ èjì òun ni? Tó ní kó lọ́ọ́ máa ṣe kọmíṣánná, orí mínísítà, orí ambassador, ṣé ó mọ èjì òun ni? Ẹ jọ sá, ta ló ronú kan Benjamin? Áńgẹ́lì Ọlọ́run. Kí ni áńgẹ́lì, kí ni Benjamin tó wá ṣe ń sìn? Ó fi tì lára sí i. Ṣé èjì ẹ̀ náà fẹ́ fún níṣẹ́? Àtẹni tó ń dáná ní kitchen. Ó ní nǹkan tí mo bù fún ẹ tí ẹ bá ti tẹ́ ẹ lọ́rùn. Nǹkan tó ní kí n ṣe, nǹkan tí mo bù fún ẹ ni mo bù fún ẹ. Kò tẹ̀ rántí pé mi ò ń ṣẹgbẹ́ ẹ, ọmọ èjì mi ni. Kí ló ṣẹlẹ̀?
Ìlara. Láàrin ọmọ bàbá méjèèjì, láti ilẹ̀ náà ti ní lára Jésù. Wọn ò sí níbi tí wọ́n ti fún lágbára. Tó bá gbé wọn fún níbi tí wọ́n ti fún lágbára, wọ́n ti lọ dayọ̀ sí. Ìyẹn ló fi sọ fún wọn pé ọmọ ènìyàn kò jẹ́ kí ni kò ní ibùgbé, nítorí ẹyẹ ojú ọ̀run kò ládírẹ́sì. Gbogbo àwọn tó fi Jésù parọ́, Benjamin o, ọlọ́lá o, Báyọ̀ o, bàbá ti bẹ́ẹ̀tọ̀, bàbá ti bẹ́ẹ̀tọ̀ ti lórúkọ Jésù rí lóṣòdì. Benjamin oníwàásù àgbáyé ni, international náà kọ sí abẹ́, kò ní visa, kò ní passport, kò tí ì dé airport àgbà tó sì jíde lọ. Ṣe rí gbogbo wọ̀nyí ara nǹkan tí kí ni bọ́sẹ̀ wo ló fọmọ fọkọ̀? Kí ni èjì bọ́sẹ̀? Bọ́sẹ̀ kú sí mọ́ o. Ṣé bọ́sẹ̀ lè jùmọ̀ wedding tó invite wa tó lọ lọ́jọ́, ọmọ ẹ̀ àkọ́bí ẹ̀ nìyẹn. Àwọn méjì tó kù náà nìyẹn. Ó sáré pé tó pè ní mọ́mì. Ó lè jẹ́ ọmọ ẹ̀gbọ́n ẹ̀, ìwọ́n bá délé ni. Ìwọ̀n tó bá wọ́n mú tó wà ní àyà ìkòjọpọ̀ ọmọ ti mú rí, ọmú ẹ̀ dàbí ìgbá. Tó bá gbé ọmú ẹ̀ dàbí ọmú alájà tó dàbí ọmú àwọn, torí ọmú àwọn ti yá àṣàkáńsì ọmọ ti mú jù, wọn ò ráyè dá padà tẹ́ rí. Ẹ jẹ́ ká máa tún máa fi rọ́pò àwàásù. Kí ló bá Jésù débi tó ń dẹ́yìn lórí ìlara? Wọ́n parọ́ mọ́ ìlara, wọ́n sọ̀rọ̀ ìburúkú ìlara, wọ́n lówó òyìnbó ní Sunday ìlara, wọ́n ní kí ló dé tó fi jẹ oúnjẹ tí wọ́n gbé sórí tẹ́ḿpìlì ìlara. Ó tún wọ tẹ́ḿpìlì, wọ́n tún lọ ta lúdò, wọ́n tún ta jókà níwájú ẹ̀. Ó ní ẹ má ṣe bẹ́ẹ̀. Wọ́n ò tẹ̀fẹ́ gbọ́ òyọ̀gì wọn ló lù yàn. Ṣé ẹni tó fẹ́ kúrò lọ́jọba ọ̀run rèé bí ọ̀rọ̀ Benjamin? Wọ́n lá máa tàn wọ́n ni, a máa tàn wọ́n ni, a máa tàn wọ́n ni, sùúrù náà ni a máa tàn wọ́n ni. Ìyẹn ló sọ láàárọ̀ yìí, kì í ṣe Benjamin ti rí o. Hallelujah, ṣe rí? Hallelujah, ìwàásù lọ lọ́wọ́ sá, ìwàásù lọ lọ́wọ́, ẹ̀dìmú ṣe rí? Ẹ̀dìmú, ẹ̀dìmú ṣe rí nǹkan tó. Hallelujah, kí ló wá wá fún? Kí ló wá wá fún? A máa tó jẹun ká tó lọ. Hallelujah, ọmọ tó jẹ ọmọ amọ̀mi tó lọ sí church ló wá. Ọmọ tẹ̀sí máa tó fún ẹ ní àsáró, wọ́n tún máa fún àwọn èèyàn ní salary. Nígbà téèyàn bá wàásù, lẹ́nìkan jèsì lọ, tí síkú máa ta jìtá, tí Adéyẹmọ tó sọ àdènà, tí youth leader tó kawó, ẹjọ́ kí ló dé wà tó ń gba salary yẹ tó ń tó gba nìkan ní wòlímà? Jìbìtì ni, jìbìtì ni, jìbìtì ló wà ń di ẹ. Nígbà téèyàn ló ń gba salary church, jìbìtì ló wà ń di ẹ. Ta ló pè wá síbẹ̀ kó wá gba salary? Ìṣẹ̀lẹ̀ yẹ ká kówó yẹn lẹ̀ kí Jésù wá máa kó. Ẹ fi gbogbo ẹlẹ̀ fún lára. Ṣé ẹ rí lẹ́yìn yẹn again, when you look at the book of Genesis 37 from verse 1 to 10, ó ní má jẹ́ kí n sọ àlá yìí fáwọn ẹ̀gbọ́n ẹ̀ tó kù, wọ́n máa la lára ẹ̀. Lẹ́yìn tó lọ́la lẹ́lẹ́kejì, ó ní the moon and the 11 stars, ìlara. Then Genesis 37 verse 16 to 24, ó ní wo alára yẹn ló ń bọ̀ yìí. Ẹ jẹ́ ká mú ká yege ni ká pa ìjà ìlara kò tán bọ̀rọ̀.
Èmi wá àwọn arákùnrin mi.
Yes.
Mo bẹ̀ ọ́. Sọ ibi tí wọ́n gbé ń bọ̀ àgbo ẹran wọn fún mi. Ọkùnrin náà sì wí pé wọ́n ti lọ kúrò níhìn, nítorí mo gbọ́ wọ́n wí pé ẹ jẹ́ kí a lọ sí Dótánì. Joseph.
When you look at what they call enviness, if somebody is envying you, if you become a governor, with the problem Tinubu has in Nigeria today, with the Igbos, with the Hausa, with even his brothers, is enviness. They envied Abiola and kill Abiola. They envy Ojukwu and kill Ojukwu. They envy a lot of people. Even Sunday Igboho, they envy him. Kanu that was in jail is enviness. When you look at what we're doing today, when now, okay, so, oh, yes, sir, Alaba Wale traveled to America yesterday. Ah, Wale ke. Ṣé owó tẹ dá sí lọ́wọ́ tẹ fẹ́ fi sínú ẹ̀, ṣé ẹ ti gbà lọ́wọ́ ẹ̀? You see, èló ló ra ticket? Èló ló ṣe visa? Èló lẹ dá? That is envy. Ẹlòmíì ti gba degree enviness kó tó lọ gba bachelor degree tó gbà.
Nǹkan kí nǹkan, èmi, ah, èmi, èmi. Àwọn tó bá dẹ̀ ní ẹ̀mí enviness, èmi, èmi ló máa gbọ́. At the end of the day, wọn ò ní deliver. Ó ní Olúwa kọjú ìjà sí agbéraga. Ó ní
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.